Léyìí tá a kọ́kọ́ ń ṣe lọ́wọ́ yìí o, gbogbo àgbẹ̀gbẹ́ pápátá tó fi dé gbogbo Òkè Ògùn nípínlẹ̀ Ọ̀yọ́ yìí, gbogbo Òkè Ògùn ní o, Ògbómọ̀ṣọ́ ní o, Ọ̀yọ́ ní o, Ìbàràpá ní o, Ìbàdàn ní o, gbogbo oko Ìbàdàn pátápátá lọ́wọ́lọ́wọ́ báyìí, èmi ni gbogbo wọn ìgbé lọ́wọ́. Gbogbo àwọn tẹ́ ẹ bá tó lọ, irú Alhaji Bisi Ọlọ́pọ̀ èèyàn ní tó ń dùn náà lóyún ń dùn pé kì í ṣe ẹni tó wà bí làwọn ò tún jọmọ ní òtún kọ́ntínú, ẹni tó ní kàánú báyìí tó dẹ̀ ṣe ẹgbẹ́ bó ṣe ṣe ẹgbẹ́ yìí. Tí bá ti gba tíkẹ́ẹ̀tì gbogbo ẹni, òun náà padà wá, kò sí nǹkan tó ń lọ ṣe ibi tó ṣe. Ta lẹni tó lè win ní ìjọba fún ẹgbẹ́ PDP ní Nàìjíríà? Kò sẹ́ni tó lè sọ ju Waziri Àtíkù ni, torí pé he has been tested, trusted. Ṣùgbọ́n pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run àtìlẹ́yìn Anabi Muhammad sallallahu alayhi wa sallam, ní ọlá Jésù Kristi, yóò bá wa tún ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí ṣe, yóò lé Ṣèyí Mákindé kò ń bẹ̀ fún èmi Gbọ́lárùmí Azeem. Níwọ̀n ìgbà tó bá ti jẹ́ ọmọ ẹgbẹ́, ẹni tí ò bá ṣe ọmọ ẹgbẹ́ nìkan ni ò ní mọ̀ sí. Ìgbẹ́ tó bá ti jẹ́ ọmọ ẹgbẹ́, ó di dandan kó mọ̀ sí. Wọ́n ó kàṣẹ́ sí náà, torí pé nígbà tèmi náà bá fẹ́ ṣe, mo ṣe wù mí lóhùn ẹlòmíì náà bẹ́ẹ̀. Ó lè a lè tó mẹ́ta, a lè tó mẹ́rin, a lè tó márùn. Kì í ṣe oyè àwọ̀ àjẹwọ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá ti rò pé òun kójú òṣùwọ̀n ló lè jáde pé òun fẹ́ ṣe mú ipòkípò tó bá wù òun nínú òṣèlú. Ọmọ ẹgbẹ́, gbogbo ẹgbẹ́ ni ó sọ fún pé àfẹ́ àfẹ́. Kò sẹ́ni kankan tí kò jẹ́ kí ẹnì kankan gbọ́n náà mọ̀ pé nígbà tá a fẹ́ ṣe gbẹ̀lú ní ètò àkọ́kọ́ bẹ̀rẹ̀, àkọ́kọ́ ṣe nǹkan tí wọ́n ń pè ní àyọjú wọlé káàkiri láti máa bá wọn sọ̀rọ̀. A fẹ́ ṣe nǹkan báyìí, kí ni wọ́n fẹ́ ká ṣe, ṣé ká ṣe é àbí ká má ṣe é? Ìyẹn ni consultations tá a ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ṣe. At a stage tó tún lò bí oṣù, bí ọ̀sẹ̀ mélòó tá a ṣe bẹ́ẹ̀, a tún tẹ̀síwájú lórí ẹ̀ tá a pè ní intensive consultation. So kó tó dípa ẹ̀ṣẹ̀ wá jáde síta pé a fẹ́ gbé àpótí gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní abẹ́ àsíá PDP, gbogbo náà ni wọ́n wá. Bẹ́ẹ̀ lómi náà bá tún ṣe tiẹ̀ tó wá jọmọ ẹgbẹ́ PDP wa náà lá lọ síbẹ̀. Tó kì í ṣe nǹkan tó fàjà, kì í ṣe nǹkan tó lè dìjà rárá. Léyìí tá a kọ́kọ́ ń ṣe lọ́wọ́ yìí o, gbogbo àgbẹ̀gbẹ́ pápátá tó fi dé gbogbo Òkè Ògùn nípínlẹ̀ Ọ̀yọ́ yìí, gbogbo Òkè Ògùn ní o, Ògbómọ̀ṣọ́ ní o, Ọ̀yọ́ ní o, Ìbàràpá ní o, Ìbàdàn ní o, gbogbo oko Ìbàdàn pátápátá lọ́wọ́lọ́wọ́ báyìí, èmi ni gbogbo wọn ìgbé lọ́wọ́ lásìkò, torí pé àti ìrí ẹnì kankan. Kò ṣeé ṣe, mi ò ní lọ sẹ́gbẹ́ kankan mi mọ́. Gbogbo àwọn tẹ́ ẹ bá tó lọ, irú Alhaji Bisi Ọlọ́pọ̀ èèyàn ní tó ń dùn náà lóyún ń dùn pé kì í ṣe ẹni tó wà bí làwọn ò tún jọmọ ní òtún kọ́ntínú, ẹni tó ní kàánú báyìí tó dẹ̀ ṣe ẹgbẹ́ bó ṣe ṣe ẹgbẹ́ yìí. Tí bá ti gba tíkẹ́ẹ̀tì gbogbo ẹni, òun náà padà wá, kò sí nǹkan tó ń lọ ṣe ibi tó ṣe ẹgbẹ́ tó lọ ṣe, kí ni wọ́n ń ṣe ń bẹ̀. Ìbínú pé òun ò lè dúró ti ẹni tó ń ṣe ẹgbẹ́ bó ṣe ń ṣe ẹgbẹ́ yìí ló dùn ló fi lóun fi òun kọ̀wé kúrò nínú ẹgbẹ́ báyìí. Àwọn kankan wà tó wà nínú ẹgbẹ́ PDP táwa ń pè ní manifesto. Gbogbo ètò tí wọ́n ń ṣe lórí pé bí ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe máa nílọsíwájú, ẹgbẹ́ PDP ló ti ní àkọsílẹ̀ nínú ìwé kan. Pàápàá jùlọ, ẹ gbọ́dọ̀ mọ sanwó òṣìṣẹ́ déédéé, ẹ gbọ́dọ̀ ṣe ètò ẹ̀kọ́ ọ̀fẹ́, ẹ gbọ́dọ̀ ṣe ètò ìlera tó péye, gbogbo yẹn bẹ́ẹ̀ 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 lọ. Security gbogbo àwọn aráàlú, gbogbo ẹ̀ ní PDP ti létò ẹ̀, òun là ń pè ní manifesto ẹgbẹ́ wa gangan. Kì í ṣe pé ẹnìkan ló kàn dé ló kàn ń dárò tiẹ̀ àti ní nínú ètò. Ẹnikẹ́ni tó bá jẹ́ gómìnà fúnra ẹ̀ ní ó wò pé nǹkan tí ẹgbẹ́ PDP tó dúró fún ni, n tó fẹ́ ni, n tó fẹ́ ṣe ni. Tó bá wá ní àfikún kó lè mú kó dán mọ́rán, ṣe pé àwọn kankan àtàwọn máa ń pè ní packaging, kò sí nǹkan tó burú jù láti ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n tá à ń sọ ni pé níwọ̀n ìgbà tá à ń pè é jókòó pé àníkẹ́lù lè tò, kó lè tùbà, kó lè túṣẹ, kó ní kálukú lè sùn, kó di ojú ẹ̀ méjèèjì nípínlẹ̀ Ọ̀yọ́. Àwọn ò fẹ́ mọ̀ tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ ìlú Ọ̀yá, a fẹ́ mọ̀ tó ń ṣẹlẹ̀ nílùú mi, ṣùgbọ́n nílùú Ọ̀yọ́ yìí, gbogbo òkè ògbà pátá tó fi mọ́ gbogbo ìlú Ìbàdàn, tó fi mọ́ gbogbo àwọn àgbègbè ẹ̀ pátápátá, kó kálukú wa ká sùn, kọ́kàn wa balẹ̀ pé a di ojú wa méjèèjì, kì í ṣe ká dijú kan kálà kan. Mo ti sọ mọ́rọ̀ nínú ọ̀rọ̀ tí mò ń sọ pé gbogbo wa lolóṣèlú. Tẹ́nìkan bá jókòó, gbogbo àìṣe olóṣèlú. Ògbọ́n tó òyìnbó sọ ní òyìnbó ní pé everybody is a political animal. Ní agboolé kọ̀ọ̀kan lòṣèlú ti bẹ̀rẹ̀. Nínú ilé tẹ̀ ń gbé gangan lòṣèlú ti bẹ̀rẹ̀, láàrin ìwọ àtìyàwó rẹ àtọmọ rẹ, torí pé ó ṣeéṣe tó ó fẹ́ràn kan jù kan lọ, ṣùgbọ́n ò ní fi hàn pé ó fẹ́ràn ẹ̀ jù lọ. Tó o bá sì mẹ́ran, tó o bá fún kan tó fẹ́ràn nìkan lẹ́ran tó tóbi, gbogbo bá ti fún ẹnìkan kékeré, òṣèlú ti bẹ̀rẹ̀ náà nù. Tẹ bá fẹ́ dupò ní mọ́gàjì gẹ́gẹ́ bí ilé yín, àwọn èèyàn ó dìbò yàn yín pé ta èèyàn mélòó ló jáde pé òun fẹ́ ṣe mọ́gàjì. Wọ́n wá dìbò pé eléyìí la fẹ́ lọ́mọ òye, eléyìí la fẹ́. So kò síbi tí ò sí òṣèlú. Gbogbo aráàlú ló mọ̀ pé òṣèlú náà gbogbo wa jọ ń ṣe, ṣùgbọ́n bó ni ó ṣe dáa, torí pé àwọn kankan tó yẹ kí ẹgbẹ́ yìí kó mú lò, kó ṣe dáadáa ju bá a ṣe fẹ́ lọ, òun làwa ronú pé ká ṣe kó tún dùn, kó tún yẹ wá. Kò sẹ́ni kankan tó ń da ìpínlẹ̀ Ọ̀yọ́. O gbọ́ nǹkan tí Yorùbá sọ ni. Ó ní ajá ti nú imí tiẹ̀ nínú kó tó máa jẹ ìgbẹ́ onígbẹ̀ẹ́. Ìdáhùn fún ìbéèrè yẹn nìyẹn, láti sọ pé kì í ṣe ẹnikẹ́ni ló lè sọ pé òun ló ń dẹnìkan láàmú tí ò jẹ́ kí lágbájá gbọ́ téèyàn. Ẹni yẹn gangan fún rẹ̀ ó ti ní tiẹ̀ nú. Ìbéèrè kejì ní ṣókí ni pé nígbà tí Iyorchia Ayu tóun náà débẹ̀, nígbà tó débẹ̀ yìí, gbogbo tí wọ́n ti kọ sílẹ̀ nípa ọ̀rọ̀ ẹgbẹ́ pátápátá, òun lòun náà ti rí. Òun náà ti gbé ìgbésẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ó ń pè wá pé òun tó fẹ́ pé wá ká jọ jókòó lórí ọ̀rọ̀ pé bó la ṣe lè rí yanjú. Ẹ̀yin náà gbọ́ kó tó tóbi jọ́ kan, jọ́ méjì sí jọ́ mẹ́ta ń sìn, ẹ́ ti rí pé ó ti bá wa sọ̀rọ̀. Ìbéèrè kẹta ni pé Ọlọ́run ọba ló ń fi èèyàn sípò. Nígbà tí mò ń bá èyí tá à ń pè ní consultation yẹn, tí mò ń tẹ̀síwájú láti máa fi wádìí ìbéèrè báwo la ṣe lè ṣe, tí mò ń lọ káàkiri gbogbo àwọn àgbà ẹgbẹ́ ẹgbẹ́ ẹgbẹ́, àwọn àgbà láàrin ìlú tí mò ń lọ, mo wá dọ́dọ̀ àgbàlagbà kan tó jẹ́ olóṣèlú takuntakun. N tó sọ yìí náà ni ìwọ náà sọ. Ó ní ṣé o mọ̀ pé kíní máa le díẹ̀? Mo ní kò le níwájú Ọlọ́run. Kí ló ṣe lè le? Ó nígbà tí èèyàn gbé kìnìún mú ẹran oúnjẹ lọ́wọ́, á fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. Bí ò mẹ́ran gan dá ní ṣé orí gbà. Mo ní kò sí nǹkan tó le níwájú Ọlọ́run. Ẹni wá béèrè pé ó nígbà, ó láwo, ó ní kòkó bá a sá sùn tí ó fi ṣe kínní, kí lèmi ní? Mo ní mo lọ́lọ́run. Ní gbogbo ọkùnrin lọ́lọ́run, ah, ọlọ́dà ó lóun fi gbogbo ẹ̀ lẹ̀ fún Ọlọ́run, ó lóun á fi ọwọ́ sí, òun fẹsẹ̀ sí. Irú ẹ̀ ti ṣẹlẹ̀ káàkiri. À ń bọ̀dé lówó ní gbogbo ẹ̀. Yóò jó nígbà tí wọ́n ní wọ́n ní ẹgbẹ́ ní òní lọ second term, kò lọ́ọ̀bì kankan. Kì í ṣe pé irú ẹ̀ láàkọ́ rí, ó ti ṣẹlẹ̀ nílẹ̀ Ìgbò náà.
Nígbà tí Yorùbá ti tún ẹgbẹ́ ṣe, ìgbègbà yẹn náà wọ́n máa ń jẹ́ kán mọ̀ ìpè wá. Bó bá ṣe dáadáa, àwọn tó lè ṣe dáadáa ju tó pọ̀ tó pọ̀, torí pé ìwé ẹgbẹ́ wọn ó lò, manifesto ẹgbẹ́ wọn ó fi tún, yóò fi ṣe nǹkan tára ló ń fẹ́. So gbogbo yẹn pé ó nígbà ó láwọ lóhun ọba onífìyàn sípò, òun náà dẹ̀ ní yọ̀yàn lóye. Bó o bá mọ kankan mí wo nínú Bíbélì, Sọ́ọ̀lù fún rẹ̀, Ọlọ́run sọ pé òun lòun yàn. Òun tóun yan Sọ́ọ̀lù yìí, kò sí ẹnikẹ́ni, kò sẹ́dàkẹ́dà tó lè yọ nǹkan tó òun yàn fúnra òun. Sọ pé Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Nígbà tí Ọlọ́run ó ṣe ìyanu ẹ̀, tí ọ̀rọ̀ Ọlọ́run ó dé fúnra Sọ́ọ̀lù ló fẹsẹ̀ kọ fún rẹ̀, ló wá ní ẹ̀ẹ́n, ó wá lọ mú Dáfídì kó wá ṣe ọba. So kò sẹ́ni tọ́lọ́run ò lè yọ. Gbogbo tí èèyàn ní kó ní láyè, Ọlọ́run ló ní, kì í ṣòwò. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala mursalin walhamdulillahi rabbil alamin. Bí wọ́n bá tiẹ̀ sọ fún irú ẹ̀yin náà tàbí tẹ́ ẹ bá gbọ́ ń ta, ṣé ẹnìkan tún wà nínú ìlú tí ó wà dẹ́rù bá Gbọ́lárùmí? Èmi gan fúnra mi ń dẹ́rù bara mi nínú ilé, ká tó wá sọ pé ẹnìkan ó tún wá dẹ́rù bá èmi fúnra mi. Ṣé ẹ ti gbọ́rú ẹ̀ rí? Torí bẹ́ẹ̀, ní tá à ń fẹ́ ni pé ká má jà, kára máa ṣe gbẹ̀ kó lè dáa, kí ìpínlẹ̀ Ọ̀yọ́ kó túbà, kó túṣẹ. Ṣùgbọ́n kẹ́nìkan sọ pé mò ń bọ̀, dúró dè mí, àwọn méjèèjì lẹ̀rù ń bà. Pé APC jẹgbẹ́ tó ti fọ́ pátápátá, ṣé wọ́n gbàdúrà KPC kó padà wá sílùú pẹ̀lú bọ́n ṣe ń pààyàn lu yìí, tèbi ń para lu yìí? Kò sẹ́ni tí ó ronú pé KPC tún padà wá. Inú ilé ara wa láti padà jà, ìgbà náà láti parí ọ̀rọ̀ wa. Ìyẹn ò le tó, kò le tó bẹ́ẹ̀ rárá. Nínú ètò ẹgbẹ́ tàbí ètò tí PDP ṣe, South East ló kàn, kì í ṣe South. Torí pé bá sọ pé South, South, gbogbo nǹkan ló kún South, gbogbo state míì ló kún. Ṣùgbọ́n tó wà ń bẹ̀ gangan fún rẹ̀ ni pé South East ló kàn. Ètè mi wá ń bèèrè lọ́wọ́ àwọn ẹni pé ta ló jáde láti bẹ̀? Tá a bá wá rẹ́ni jáde láti bẹ̀, ṣé a ní continue láti ṣe ẹgbẹ́? Tá a bá wá ṣe bẹ́ẹ̀, ta lẹni tó lè win ní ìjọba fún ẹgbẹ́ PDP ní Nàìjíríà? Kò sẹ́ni tó lè sọ ju Waziri Atiku ni, torí pé he has been tested, trusted. Tẹ bá wá wo antecedents ẹ̀, kẹ́ wá wo last election, kò sẹ́ni tí ò mọ̀ pé Atiku win election. Ṣùgbọ́n mọ̀dàrú tí wọ́n ṣe, tó bá tún wá jáde, tọ́lọ́run bá fún lórí ọ̀fẹ́, tó dẹ̀ fún ní ẹ̀bùn tó ní àlàáfíà tó péye, kí ni a tún fẹ́ la fẹ́ mọ́ dù sí? Ó kálukú ṣàfẹ́ jáde kan gbọ́ pé èmi náà ṣá dìbò, mo dìbò, mo wọlé. Èyí tí mò ń béèrè ni pé èmi ò sọ pé South East kọ́ ló kàn. Fine, ta ló jáde ńbẹ̀ tí gbogbo wa tó wà acceptable? Tí ò bá wà acceptable, ta lẹ́jọ́ papọ̀ tí a fi ṣe pé ọmọ oyè ní o ní gbogbo South East, ẹnìkan tá a mú ní kí gbogbo akáwá ká dáṣọ bò wọn rí yẹn ṣe. Tí o tán bá ní òkè o, kí wọ́n ṣe ní free zone ní. Ṣùgbọ́n ní tèmi gẹ́gẹ́ bí olóṣèlú, ẹnìkan ṣoṣo tèmi rí báyìí o tó lè mú ìfọwọ́sowọ́pọ̀, ìdàgbàsókè láàrin gbogbo ẹlẹ́yàmẹ̀yà tó ń bẹ lórílẹ̀ Nàìjíríà, ó ní Waziri Abubakar Atiku. Tí kì bá ṣe pé ẹ fẹ́ fi ẹ̀tanú ṣe, èmi náà qualify, èmi náà lè ṣe é. Yàtọ̀ sí yẹn o, bó ṣe rí mo sọ ilé ìta ṣe lọ́wọ́ yìí. Bí a tá a bá rí Yorùbá tó bá wá jáde, kì í ṣe Yorùbá wọn ní South West. Ní tí ò kàn wá làwa náà yọjú ràn. Nígbà bá sọ pé South West náà fẹ́ ṣe, kí ló dé gbẹ́ tí ṣàtìṣe tiwa? Ṣùgbọ́n South East ló kàn tá a bá fẹ́ ṣe òdodo, tá a lè fẹ́ fìbẹ̀rù Ọlọ́run sí. Ṣùgbọ́n ta ló jáde South East?
Ṣe rí, kò sí nǹkan kan tó pé láyéláyé níwọ̀n ìgbà tó gbọ́ báyìí wà ní orílẹ̀-èdè táyé ṣe òṣèlú, bá a tún ṣe òṣèlú, kò sígbà kan tá à ní fi máa rántí bàbá wa Alhaji Lamid Àríbí Àkànjí Adédìbú. Kọ́lọ́ba kó bá mi fi orí jì wọ́n, kó gbàbọ̀ wọn. Bàbá dáradára nínú òṣèlú ni. Ó sì wá ṣe jẹ́ bàbá dáadáa, kò mú nǹkan míì mọ́ Ọlọ́run nínú òṣèlú ju pé kó bẹ Ọlọ́run lọ. Ẹlòmíì ò mọ̀ ohun tó ń kálukú bá gbọ́ pa ẹ̀ ló ń kálukú ń sọ káàkiri. Adédìbú ò ní nǹkan kan méjì pé kó bẹ Ọlọ́run, kó gbààwẹ̀, kó sì nígbàgbọ́ pé tóun fẹ́ rìn Ọlọ́run ló fẹ́ bóun rìn. Ó sì nígbàgbọ́ nu pé tí abẹ́rẹ́ òun bá bọ́ sínú òkun, àwọn àfáà ní òbò yọ. Ó jẹ́ kí ọ̀nà máa là, ó jẹ́ kó rí ṣe, ó jẹ́ kó rí sọ, ó jẹ́ kó rí ilé ayé wa. Gbogbo ẹlòmíì tí ó bá fẹ́ràn Adédìbú, wọ́n á ní, "Ìgbà ikú Adédìbú, mọ́tò ni, accident ni, nǹkan kan ni." Ṣùgbọ́n kankan tí a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni pé ó fọwọ́ rọrí kú ni. Ọwọ́ mi náà ni bàbá Adédìbú dákẹ́ sí. Ó jẹ́ kí inú èmi dùn wípé ìfẹ́ràn tó fẹ́ wà, kò sí ìnira kankan fún un, kò jẹ́ kò ṣe wàhálà kó tó kú, kì í ṣe pé orí ló ń fọ́, ẹ̀dọ̀ ló ń dùn ún, ó síkì ló lè ṣe kinní kan láàrírú ẹ̀ rí, wọ́n ń wá ó sọnù lè táwọn ọ̀tá rò pé kò rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run sọ pé òun Ọlọ́run òun ó san ní ẹ̀san. Mo sì fẹ́ pẹ́sàn tó san náà ni ó mọ̀ san níbi tó wà ní kọ́lọ́ba kó bá mi forí jì wọ́n. Àwọn ò ní jẹ́ kí gbogbo ilé kó degenerate tó gbogbo tó ṣẹlẹ̀. Wọ́n á ti sọ, wọ́n á ti ètò ẹ̀ka ti jà, á ti jà, á ti parí ẹ̀, á ti sọ. Gbogbo ó ti lọ ní kò ní ẹ̀ní síbẹ̀ nìkan bẹ́ẹ̀ nìkan kan dùn kankan. Èyí tó bá lágídí mú níta ní bàbá ẹ̀ tó fi wá di pé àwa bá sọ̀rọ̀ tí ò gbọ́n tá a fẹ́. Ẹni tí máa ń rán ọmọ níṣẹ́ tí dẹ̀ fàyà tì. Àwọn ẹ̀kọ́ táwa kọ́ lọ́dọ̀ bàbá Adédìbú ni kọ́lọ́ba kó bá forí jì wọ́n. Lórí pé Ìbàdàn, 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 Ìbàdàn tẹ́ ń sọ yìí, gbogbo wa ní Ìbàdàn, àtàwọn ará òkè ògùn Ìbàdàn náà ni wọ́n. Torí pé kì í ṣe Ìbàdàn nìkan ló ń gbé ìlú Ìbàdàn. Irú wa, ògiri wa, tó ń kálukú wa mú ilé. Ẹ rí i pé tẹ́ ẹ bá lọ sí irú ibòmíì báyìí, wọ́n ní wọ́n lágboolé kan Ìbàdàn lókè ògùn náà. Gbogbo wa ti di nǹkan kan náà pọ̀, ṣùgbọ́n bí kan tó ń kálukú wa ń gbé ló yàtọ̀ síra wọn. Kò tíì sí nǹkan tó burú jù bẹ́ẹ̀ káwa náà bẹ̀rẹ̀ zónì yẹn. Wípé ó dáa kò burú. Tí ibi báyìí bá jẹ́ ńgbà báyìí, kókè ògùn náà tún jẹ́. Tókè ògùn bá kù ńbẹ̀, kí Ìbàdàn náà tún jẹ́. Ṣùgbọ́n àwọn kan náà ni ó bá wa bẹ̀rẹ̀. Ìyẹn lèmi ti ronú kó tó di àsìkò tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí mo fi pé Senator Adéṣeun àti Ẹnjìnìà Ṣèyí Mákindé pẹ̀lú Ẹnjìnìà Fẹ́mi Babalọ́lá sì jókòó ìpàdé kan wípé Ìbàdàn, Ìbàdàn, Ìbàdàn ló ń jẹ́ good. Ṣùgbọ́n gbogbo wa yìí náà, nǹkan kan wà tá a jọ ṣe tó máa tá a máa pè ní memorandum of understanding, tá a jẹ́ pé gbogbo aráàlú rí wípé ètò tá a fẹ́ máa ṣe inú ẹgbẹ́ wa ni o, tí Òkè Ògùn bá jẹ́ o, kó Ògbómọ̀ṣọ́ jẹ́ o, Ògbómọ̀ṣọ́ bá jẹ́ o, kí Ìbàràpá náà jẹ́ o, kí Ìbàdàn náà jẹ́ o, ká ṣe é bó ṣe lè dá. Ṣùgbọ́n wọn ò jẹ́ kó ṣeé ṣe. Ṣùgbọ́n mo mọ̀ pé pẹ̀lú ògo Ọlọ́run, fúngbà díẹ̀ gbogbo ẹ̀ ni a ṣe àtúnṣe lé lórí. Pẹ̀lú ògo Ọlọ́run, tí Ọlọ́run bá kádàrá, tí mo rẹ̀ pé pẹ̀lú ògo Ọlọ́run tí a bá wà nípò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyàtọ̀ láti dé bá gbogbo nǹkan tó jẹ́ pé aráàlú kó mọ̀ pé ìyàtọ̀ wà ní gbogbo ọ̀dọ́. Kò ní sí àwọn ọmọ tí mo gbó nǹkan kan, ẹ ní rí wọn tà mọ́. Gbogbo àwọn ọ̀dọ́ pátápátá ló ń kálukú máa wà engage ní wọ́n á tẹ̀lé iṣẹ́ gidi.
Mi ò mo lọ yunifásitì, mo lọ ilé ìwé, mi ò ríṣẹ́, gbogbo yẹn máa yàtọ̀. Pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, ká tó rí oṣù 6 sí ọdún kan, ẹ̀yin ò rí pé yàtọ̀ àti bá. Gbogbo pé kò sí security o, wọ́n ń gbé ọmọ ìlú o, kíní kan ṣe, pẹ̀lú ògo Ọlọ́run, rí pé yàtọ̀ máa bá. Gbogbo àwọn iṣẹ́ tí wọ́n ti pa tipá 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 tì, tíjọba ẹlẹ́yìí fílẹ̀, títọ̀hún fílẹ̀, gbogbo ẹ̀ pátápátá láṣẹ tí ó sì mú ìlọsíwájú bá gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́, torí pé aṣíwájú ni ìpínlẹ̀ Ọ̀yọ́ jẹ́ ní gbogbo ìpínlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ ẹgbẹ́ APC, ó dàbí pé àwa aráàlú náà la fi ọwọ́ ara wa fa nǹkan tí a fà yìí. Kọ́lọ́ba kó dáríjì gbogbo wa, kọ́lọ́ba kó ṣàánú wa, torí pé ṣé bàbá ṣé bàbá ni gbogbo àǹpàrọ̀ àti wá rí ṣé bàbá báyìí. Orin mi la tún kọ pé bàbá bàbá kí bàbá máa lọ. Ṣùgbọ́n ká dúpẹ́ fọ́lọ́run náà pé tí ẹgbẹ́ tí tí ò bá tọ́ ilé ọkọ, tóbi ò bá tọ́ ilé ọkọ méjì wò, kò ní mọ èyí tó dáa. Òwe tí Ọlọ́run fẹ́ pa fún wa ní ilẹ̀ Nàìjíríà nìyẹn. À ń gbàdúrà tó pọ̀ gan, àdúrà ló gbé wa ró débi tá a dé yìí, torí pé wọ́n ti ń rí òpin ibi gan títì. Mo bẹ́ nìkan sọ̀rọ̀ náà láàárọ̀ yìí, ọmọ ilẹ̀ Haúsá náà ni. Ó wá ní àwọn Taraba ni àwọn tí wọ́n ń jiyàn gbé oníbẹ̀ ni wọ́n wà. Ó ní wọ́n gbé òun, Ọlọ́run dẹ̀ ṣẹ̀ṣẹ̀ yọ kúrò ńbẹ̀. Ibi tó ti escape ló ti dá lápá, tó ti dá lẹ́sẹ̀, tó wà lọ́sibítù. Ṣé ìlú kan tá a ti ń gbé, gbogbo ìta, gbogbo eléyìí ò ṣẹlẹ̀ láyé PDP. Ó ní iye tí wọ́n ń ṣẹ́ owó, tẹ́ bá béèrè dọ́là sí, ó ti ń lọ bí ₦600. Tẹ́ bá wo owó Kútọ́nù, owó wọn tó pé àkọ́wọ́ tí ó mọ ọ̀pọ̀ rẹpẹtẹ báyìí lórí ₦100 wa, bákan náà jọ lówó Nàìjíríà tó wo Kútọ́nù sí. Eléyìí ní láti jẹ́ káwa náà ká kẹ́kọ̀ọ́, ká wò pé àwa ìbò wa òun la fi gbọ́dọ̀ yan olórí gidi. Kọ́lọ́run ọba kó ṣe olórí gidi fún wa nípínlẹ̀ Ọ̀yọ́, ní gbogbo orílẹ̀-èdè, ní gbogbo ìpínlẹ̀ pátápátá ní Nàìjíríà àti lókè pátápátá. Kọ́lọ́run ọba kó sọ, kó fún wa ní ẹni tí yóò ṣe wá láàánú, tí yóò yí gbogbo nǹkan padà, tí gbogbo ọrọ̀ ajé wa yóò tún bọ́ sípò, tí ó tún bọ́ sí bá a ṣe fẹ́.